Inú àwọn ènìyàn kò dùn sí ìjọba tó wà lórí àlééfà bí ọ̀wọ́ngógó oúnjẹ ṣe gbòde lásìkò ọdún Iléyá yìí o. Bí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn Mùsùlùmí ṣe ń ṣe àjọyọ̀ pọ̀pọ̀ṣìnṣìn ọdún Iléyá káàkiri ní Nàìjíríà, Mallam Kabiru Todun, ẹni ọdún 78 kan ti ní ọdún náà kò dùn lọ́dọ̀ òun àti àwọn kan nítorí ìṣòro ọ̀wọ́ngógó tó gbòde. Lọ́dọọdún ni àwọn Mùsùlùmí káàkiri àgbáyé máa ń pa ẹran àgbò tàbí ẹranko mìíràn láti fi ṣàjọyọ̀ ọdún Iléyá, léyìí tí wọ́n ń ṣe ìrántí bí Ànábì Ibrahim ṣe gbọ́ràn sí àṣẹ Ọlọ́run láti fi ọmọ rẹ̀ ọkùnrin ṣe ìrúbọ. Ẹran náà ni wọ́n máa ń sábà máa ń fi ṣe àsè ńlá fún gbogbo ẹbí, ará, ọ̀rẹ́ àti àwọn aládùúgbò tó bá wá kí wọn fún ti ayẹyẹ ọdún ọ̀hún. Bákan náà ni wọ́n ní àwọn adarí ẹlẹ́sìn sọ pé ó dára láti máa fún àwọn tó bá kù díẹ̀ káàtó láwùjọ ní ẹran náà àti àwọn nǹkan mìíràn tí wọ́n bá ṣe fún ti ọdún Iléyá. Ọ̀gbẹ́ni Wàdà sọ fún oníròyìn ní ìgboro ìlú Kánò tó jẹ́ olú ìlú tó tóbi jùlọ ní àríwá Nàìjíríà